Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàárín ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Ọjọ́ òní ní ọjọ́ Àìkú, ọjọ́ keje oṣù kínní ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ tòní ni ìpinnu ọdún tuntun apá kẹfà. Ìpinnu ọdún tuntun apá kẹfà. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Jòhánù orí 15 ẹsẹ̀ ìkẹrin sí ìkeje. Ó kà báyìí. Ẹ máa gbé inú mi, èmi ó sì máa gbé inú yín. Gẹ́gẹ́ bí ẹ̀ka kò ti lè so èso fún ara rẹ̀ bí kò ṣe pé ó bá ń gbé inú àjàrà, bẹ́ẹ̀ ni ẹ̀yin bí kò ṣe pé ẹ bá ń gbé inú mi. Èmi ni àjàrà, ẹ̀yin ni ẹ̀ka. Ẹni tí ó ń gbé inú mi àti èmi nínú rẹ̀, òun ni yóò so èso ọ̀pọ̀lọpọ̀. Nítorí yíyẹra yín kúrò lọ́dọ̀ mi, ẹ kò lè ṣe ohun kan. Bí ẹnìkan kò bá gbé inú mi, a gbé e sọnù gẹ́gẹ́ bí ẹ̀ka, a sì gbẹ, wọ́n á sì kó wọn jọ, wọ́n á sì sọ wọ́n sínú iná, wọ́n á sì jóná. Ẹsẹ̀ ìkeje, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Bí ẹ̀yin bá ń gbé inú mi, tí ọ̀rọ̀ mi bá sì ń gbé inú yín, ẹ ó béèrè ohunkóhun tí ẹ bá fẹ́, a ó sì ṣe é fún yín. Praise the Lord. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Jákọ́bù orí kẹrin ẹsẹ̀ ìkẹjọ. Ẹ súnmọ́ Ọlọ́run, òun ó sì súnmọ́ yín. Ẹ wẹ ọwọ́ yín mọ́, ẹ̀yin ẹlẹ́ṣẹ̀. Ẹ sì ṣe ọkàn yín ní mímọ́, ẹ̀yin oníyèméjì. Jákọ́bù orí kẹrin ẹsẹ̀ ìkẹjọ. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ìpinnu ọdún tuntun apá kẹfà. Ìpinnu mi kẹfà ni láti rìn súnmọ́ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ ní ọdún yìí. Bíbélì sọ nínú Jákọ́bù orí kẹrin ẹsẹ̀ ìkẹjọ pé tí ẹ bá súnmọ́ Ọlọ́run, òun náà yóò súnmọ́ yín. Ọlọ́run wa kì í ṣe Ọlọ́run aláfọwọ́bà fi sílẹ̀. Ó jẹ́ Ọlọ́run tó fẹ́ kí o wà nínú òun gẹ́gẹ́ bí a ṣe rí nínú ìwé Jòhánù orí 15 ẹsẹ̀ ìkẹrin sí ìkeje. Àwọn kan nínú wa jẹ́ onígbàgbọ́ ọjọ́ ìsinmi. Ní ọjọ́ ìsinmi nìkan ni wọ́n máa ń sin Ọlọ́run. A máa ń lọ sí ilé ìjọsìn lọ́jọ́ ìsinmi nìkan. Ìgbà náà nìkan ni à ń ka Bíbélì. Ìgbà náà nìkan ni à ń gbàdúrà. Ọlọ́run alágbára fẹ́ kí o súnmọ́ òun, kí o súnmọ́ ọ sí i lójoojúmọ́ ní ọdún yìí ju ti àtẹ̀yìnwá lọ. Màá súnmọ́ Ọlọ́run, màá sì rí i pé ó wà lẹ́gbẹ̀ẹ́ mi nígbà gbogbo. Mo ti ṣàkíyèsí láti inú ìrírí mi pé àwọn ìṣòro kan wà tí a kò lè yanjú pẹ̀lú ipá wa láàárín ọdún kan, ọdún méjì tàbí ọdún mẹ́ta. Ṣùgbọ́n tí o bá súnmọ́ Ọlọ́run, ó lè yanjú wọn ní ìṣẹ́jú. Mo kàwé fún ìmọ̀ ìjìnlẹ̀ mi ní Yunifásítì ti Èkó. Láti gba oyè ìmọ̀ ìjìnlẹ̀ nínú ìṣirò, o gbọ́dọ̀ yanjú ìṣòro tí ẹnìkankan kò ṣe rí. Nígbà tó jẹ́ pé ìṣòro tí ẹnìkankan kò yanjú rí ni, kò sí ẹni tó mọ̀ bóyá ó ní ọ̀nà àbáyọ. Kò sì fún ènìyàn ní òye ìmọ̀ ìjìnlẹ̀ fún ìgbìyànjú bí kò ṣe pé kó yanjú ìṣòro náà. Fún ìdí èyí, mo bẹ̀rẹ̀ iṣẹ́ láti máa wá ọ̀nà àbáyọ sí ìṣòro tí mo yàn tó sì jẹ́ pé lẹ́yìn ọ̀rẹyìn mo ní ìṣòro tó fi 214. Mo ti ń ṣiṣẹ́ lórí ìṣòro yìí fún oṣù 18, n kò sì mọ ohun tó kàn láti ṣe. Lálẹ́ ọjọ́ kan lẹ́yìn tí mo ti wọ̀yá ìjà pẹ̀lú àwọn ìṣirò yìí di agogo 10 alẹ́, Mo pinnu láti lọ sùn, àmọ́ ṣá, mo pinnu láti ṣàṣàrò nínú Bíbélì kí n tó sùn. Mo sì kan ìwé Ẹ́sọ́dù orí 14 ẹsẹ̀ 21 títí dé ẹsẹ̀ 28 nínú Bíbélì kí n tó sùn. Mo ti rí i wípé ìfìlà líla òkun pupa kọjá. Ọlọ́run sì bá mi sọ̀rọ̀ ní kánkán. Ó wí pé, "Ọmọ, lọ gbé àwọn ìṣirò rẹ wá." Ó bẹ̀rẹ̀ sí ní darí mi lẹ́sẹẹsẹ láti pín àwọn ìṣirò náà sí ìsọ̀rí méjì, ọ̀kan lọ́wọ́ ọ̀tún, èkejì lọ́wọ́ òsì. Lẹ́ẹ̀kan náà, mo rí ohun tí n kò rí rí. Gbogbo àwọn ìṣirò tó wà ní ọwọ́ ọ̀tún, wọ́n ní ohun tí wọ́n fi jọra. Bákan náà, gbogbo èyí tí ó wà ní apá òsì, wọ́n ní ohun tí wọ́n fi jọra. Lẹ́yìn náà, Ọlọ́run bá mi sọ̀rọ̀, yanjú àwọn tó wà lápá òsì papọ̀, àwọn tó wà lápá ọ̀tún papọ̀. Lẹ́yìn náà, kí o wá kó méjèèjì papọ̀. Láàárín wákàtí 5, mo yanjú ìṣòro tí mo ti ń bá yí fún oṣù 18. Láì náání ìṣòro kíṣòro tí ò ń dojúkọ, súnmọ́ Ọlọ́run ní ọdún yìí, yóò sì fún ọ ní ọ̀nà àbáyọ ní orúkọ Jésù. Àmín. Kókó ẹ̀kọ́ yìí tí a gbọ́dọ̀ dìmú láti ṣiṣẹ́ lé lórí. Súnmọ́ Ọlọ́run ní ọdún yìí ju ti àtẹ̀yìnwá lọ, yóò sì fún ọ ní ọ̀nà àbáyọ fún àwọn ìṣòro ọjọ́ tó ti pẹ́ ní orúkọ Jésù. Àmín.
Ní ẹnu kú kò sí fòyà, agbára Kristi nù mí ní láti bẹ̀rẹ̀ títí dópin. Jésù gba àyànmọ́ mi mú. Ogun èṣù ètè ayé kì yóò lè gbà mí lọ́rẹ́.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.